Lóòótọ́ ni a fògo fún Ọlọ́run ọba tó dá ayé àti òun ọ̀run, torí pé òun nìkan ni òun ni ọba aṣẹ̀dá, òun ló ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, òun náà ló ní ìgbà tí oòrùn àti òṣùpá tó ń jáde. Torí ẹ̀ ni a ṣe ń fi ògo, torí pé kí ni, òun náà ni ọba lórí ayé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, bóyá ẹ fẹ́ o àbí ẹ kọ̀ o, òun náà ni ó ní ẹ̀mí yín, òun ló fún yín, òun ló lè béèrè nígbàkigbà tó bá wù ú, torí pé kí ni, òun ni aṣẹ̀dá ayé. Torí ẹ̀ ni a ṣe ń fi ògo fún. Lẹ́yìn rẹ̀ kò sẹ́ni tí a lè fògo fún wọn tó lè gbà. Lẹ́yìn rẹ̀ kò sẹ́ni tó lè ṣẹ̀ tí a lè dáríjì, tí a lè dáríjì ní ọ̀run. Òun nìkan náà ni ọba tó lè dárí ẹ̀ṣẹ̀ jì ni. Èní tún ni ọjọ́ ajé lórí ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ lábẹ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Èní ní ọjọ́ ajé, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2022. Òun náà ni èní jẹ́. A ti wá bẹ̀rẹ̀ ètò nìyẹn. A béèrè lọ́wọ́ Ọlọ́run pé a béèrè fún ẹ̀mí ìgbọ́ àti àyè àgbàṣe àtẹni tó sọ àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, yálà àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, ẹ rí mi wò ní, kí Olúwa kí ó fi fún ẹnì kọ̀ọ̀kan yín ní orúkọ Jésù, torí pé Ọlọ́run wa ní ọ̀rọ̀, ọ̀rọ̀ tí a fi dálé ayé. Ẹ máa wò ó, kò sí ẹni náà tí ó sọ̀rọ̀ tó wá sínú ayé, tí ó sọ̀rọ̀ tí a bí nínú èèyàn tí yóò kọjá láì gba ìdájọ́ tiẹ̀, yálà ní sí rere àbí ní búburú. Torí ẹ̀ ó ṣe kókó, ó ṣe pàtàkì láti jẹ́ kí a fa ayé wa sílẹ̀ fún Ọlọ́run, kí ìfẹ́ rẹ̀ kí ó jọba ní orí ayé wa, torí ọwọ́ rẹ̀ ní àyànmọ́ wa wà láti jẹ́ kí a rí gbà. Láì jẹ́ kí àyànmọ́ wa wá sí ìmúṣẹ, kò sóhun tá a lè ṣe lẹ́yìn Ọlọ́run ọba nìkan. Ní èní, a máa máa lọ nípa ọ̀rọ̀ Ọ̀run Ṣí. Kí ni àkọlé títí èní èyí tí wọ́n ní fún wa? Ó ń jẹ́ kí a máa mọ̀ wípé ǹjọ́ o mọ̀ ọ́, ǹjọ́ o mọ̀ ọ́ bí? Ta ni ẹni náà tí o mọ̀ bí? Ǹjọ́ o mọ̀? Wọ́n ń béèrè lọ́wọ́ wa, wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ń béèrè lọ́wọ́ èmi náà. Ǹjọ́ o mọ̀? Ǹjẹ́ èmi náà mọ̀ bí? A máa lọ sínú àkọ́sórí wa títí ní a máa rí kà nínú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 3. Jòhánù orí 17 ẹsẹ̀ 3, òun náà ni a ti rí àkọ́sórí wa títí èní kà, èyí tí ó ń kà báyìí wípé ìyè àìnípẹ̀kun òun náà ni èyí, kí wọn kí ó lè mọ̀ ọ́, ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti Jésù Kristi ẹni tí ó rán. Ṣé ẹ̀yin náà mọ̀? Ẹ ti wá mọ̀ báyìí? Ṣé wá mọ̀ sí i? Ṣé ẹ súnmọ́ tó? Báwo lẹ ṣe lè mọ̀ tó? A máa lọ rí èyí kà nínú Bíbélì kíkà wa títí ní. A máa rí kà nínú Àìsáyà orí 43 ẹsẹ̀ 10 títí dé 11. Àìsáyà orí 43 ẹsẹ̀ 10 títí dé 11, èyí tí òun náà kà fún wa báyìí wípé ẹ̀yin ni ẹlẹ́rìí mi ni Olúwa wí, àti ìránṣẹ́ mi tí mo ti yàn, kí ẹ̀yin kí ó lè mọ̀ ọ́, kí ẹ sì gbọ́, kí ẹ sì gbà mí gbọ́, kí ẹ sì yè ní pípé, kí ẹ ní èmi ni. A kò mọ Ọlọ́run kan ṣáájú mi, bẹ́ẹ̀ ni kì yóò sì wù lẹ́yìn mi. A kò mọ Ọlọ́run kan ṣáájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò sì ní sí ìkankan mọ́ lẹ́yìn rẹ̀. Ó ní ẹnì kankan kò sì ní wù mọ́ ní ẹ̀yìn. Kò sí alágbára èyí tí ó tó, kò sí onímọ̀ náà, kò sí ọlọ́gbọ́n náà èyí tí ó tó ní ayé yìí. Bíbélì kà wá títí ní ó kù ẹsẹ̀ 11 rẹ̀, èyí tí òun náà sọ fún wa báyìí pé èmi, àní èmi Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan, kò sí olùgbàlà kan lẹ́yìn òun nìkan ṣoṣo. Òun nìkan náà ni ó lè gbani níbi tí kò sí ẹni tó lè gbani, torí kò sí bí ọlọ́gbọ́n ayé àbí alágbára ayé ṣe lè kó àwọn olùṣọ́ ṣọ́ra rẹ̀ tó tí ó lè dàbí kí Ọlọ́run kí ó ṣọ́.
Gbogbo aṣọ ní ayé, gbogbo alágbára ayé, wọ́n ń ṣe lásán ni, wọ́n ń gbìyànjú tí wọ́n ní wọn ò lè dàbí olùṣọ́ tí ó jùlọ, òun náà ni Ọlọ́run. Kí wá ní Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí wọ́n ní fún wa lénìí ní ọ̀rọ̀ ìwàásù tiwọn? Ẹ máa bá mi ká lọ. Kò sí bó ṣe lè mọ̀ tó. Paul ló sọ èyí. Kò sí bí ó ṣe lè mọ̀ tó. A máa rí eléyìí kà nínú Fílípì orí 3 ẹsẹ̀ 10. Fílípì orí 3 ẹsẹ̀ 10. Kí ni wọ́n tún ní fún wa nínú Fílípì orí 3 ẹsẹ̀ 10? Òun náà ló ń kà fún wa báyìí pé kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀, nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé bí ẹ̀yin ò bá fara mọ́ ikú rẹ̀, tí ẹ rí ìrírí àwọn nǹkan tí ó rí, ẹ ò lè mọ̀. Àfẹn tó bá gbà láti kú fún un, ẹni tó bá gbà ní Olúwa àti olùgbàlà rẹ̀, òun nìkan ni ó mọ̀. Díẹ̀ náà ni àwọn tó bá gbà lólùgbàlà àti olùgbàlà wọn náà mọ̀. Ní ìgbà tí Apostle Paul, èyí tí Ọlọ́run ṣàfihàn rẹ̀ jùlọ nínú ìwé mímọ́, tó jẹ́ tó fẹ́ràn jùlọ nínú ìwé mímọ́ pẹ̀lú iṣẹ́ takuntakun èyí tí ó ṣe nígbà tí ó wà láyé, tí ó fi lè sọ pé òun gan ò tí ì mọ̀, mélòó mélòó ni àwọn tá a ṣe wà láyé nígbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí Apostle Paul, ó jẹ́ ẹni tí Ọlọ́run fi hàn, tó jẹ́ pé ó jẹ́rìí rẹ̀ gidigidi nínú èyí tí a lè fi tọ́ka sí nínú májẹ̀mú tuntun èyí tí a wà lọ́wọ́lọ́wọ́. Pẹ̀lúpẹ̀lú nígbà tí Apostle Paul tó lè sọ pé òun ò tí ì mọ̀, kóun tún fẹ́ mọ̀ ọ́ sí i. Eléyìí jẹ́ ká mọ̀ pé kò sí bí a ṣe lè ṣe tí a ṣe lè mọ̀ ọ́ tán. Eléyìí ni a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 9. Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 9, 1 Corinthians 13 verse 9. Èyí tí ó kà fún wa báyìí pé nítorí àwa mọ̀ ọ́ ní apá kan, àwa sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan. Ẹ̀gbọ́n tí wọ́n sọ, a sì lè mọ̀ ọ́ tán. Ẹnikẹ́ni tí ó bá sọ wípé òun mọ̀ ọ́ tán, yálà lóbìnrin àbí ní ọkùnrin ni, irọ́ ni ẹni náà pa, irọ́ ńlá. Gbogbo àwọn onígbàgbọ́, wọ́n gbìyànjú àti máa mọ̀ síwájú àti síwájú sí ni, ìyẹn Ọlọ́run Ọba. Eléyìí ló gbúdọ̀ jẹ́ ohun tí à ń gbọ́ ní ojoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní o àti oore òun ni ó wà nínú ká mọ Ọlọ́run. Ní àkọ́kọ́, àwọn tí ó mọ Ọlọ́run, àwọn ni ó lè ṣe ohun kan tí ó lágbára, iṣẹ́ agbára. Ní apá kan nínú Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ 32, èyí tí òun náà sọ báyìí fún wa wípé àti irú àwọn tí ń ṣe búburú sí májẹ̀mú ni yóò fi ọ̀rọ̀ ìpọ́njú mú ṣọ̀tẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn tí ó mọ Ọlọ́run yóò mú ọkàn le, wọ́n ó sì máa ṣe iṣẹ́ agbára. Wọ́n ó sì máa ṣe iṣẹ́ agbára. Ẹlẹ́ẹ̀kejì bíi tirẹ̀, òun náà ni pé ayérayé, òun náà mọ Olúwa, èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú Jòhánù èyí tí a kà gẹ́gẹ́ bí àkọ́sórí wa, orí 17 ẹsẹ̀ 3, èyí tí ó sọ fún wa báyìí pé ìyè àìnípẹ̀kun sì ni èyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ ni Ọlọ́run òtítọ́ àti Jésù Kristi ẹni tí ìwọ rán. Ìwọ ni Ọlọ́run òtítọ́, Jésù Kristi ẹni tí ìwọ rán, àti òun náà ẹni tí ìwọ rán. Ṣẹ́yìn náà ti rí báyìí. Bí ó bá wá jẹ́ pé ìwọ mọ Ọlọ́run, ó dà á jẹ́ pé ìwọ ó máa jẹ ìgbáládùn ìjọba ọ̀run láti ayé yìí lọ ni. Bí a bá wá ṣe àwárí onígbàgbọ́ kan èyí tí ó kọjá sí ilé ológo pẹ̀lú Ọlọ́run, nǹkan tí kì í ṣe nǹkan tí ó bójú mu kí a máa sọ wípé ó kú, torí pé ó sùn ni. Torí pé nígbà tí ó bá di ní ọjọ́ kan níjọ́ kan, yóò jíǹde gẹ́gẹ́ bí Jésù, yóò sì wà pẹ̀lú rẹ̀. Torí ẹ̀ la ṣe sọ pé ó sùn ni. Eléyìí ni a fìdí rẹ̀ múlẹ̀ ní inú ìwé Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 13 títí dé 14. Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 13 dé 14, èyí tí ó náà ń kà fún wa báyìí wípé, ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bànújẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. 14, nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Yes, gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Olú Ọlọ́run yóò mú àwọn tí ó ti sùn nínú Jésù, yóò mú wọn wá pẹ̀lú Jésù gẹ́gẹ́ bí ara rẹ̀ bó náà ti rí nígbà ìkẹyìn. Bí ìwọ náà bá wá fẹ́ mọ Ọlọ́run, o gbúdọ̀ lo àkókò rẹ láti fi lọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni ó máa lọ sí ìpàdé ẹ̀kọ́ Bíbélì pẹ̀lú ìdùnnú nígbàdégbà. Bákan náà ni ó máa gbàdúrà ní ìgbàdégbà lóòrèkóòrè. Èyí ni láti mọ Ọlọ́run. Mo ṣèrántí ní ìgbà tí mo ṣẹ̀ di àtúnbí. Èmi ni ẹni àkọ́kọ́ tí a máa kọ́kọ́ dé ilé ìwé ẹ̀kọ́ Bíbélì ní ìgbà náà, torí wípé mo ṣáà fẹ́ mọ̀ nípa Ọlọ́run sí lójoojúmọ́. Títí di ìsinyìí, níbikíbi tí mo bá wà tí mo rí pé wọ́n ń sọ̀rọ̀ nípa Jésù, màá máa farabalẹ̀ àti ìfetísílẹ̀ sí ohunkóhun tí ẹni náà bá ń sọ, torí wípé mo ṣáà fẹ́ mọ̀ nípa Ọlọ́run sí i. Ìwọ náà ńkọ́? Ṣé ìwọ náà fẹ́ mọ̀ nípa Ọlọ́run? Wọ́n ti bi wá níbẹ̀rẹ̀, wọ́n tún bi wá bí àṣeparí wípé ṣé ó dáa, ṣé ó yẹ kí ìwọ náà mọ̀ nípa Ọlọ́run kí o lè jàǹfààní àti oore ọ̀fẹ́ ìjọba ọ̀run látìgbà tó ti wà nínú ayé yìí lọ, torí pé àyànmọ́ wa wà lọ́wọ́ Ọlọ́run tí à ń sọ nípa rẹ̀. Kì í ṣe ẹ̀ṣẹ̀ fún wa, kì í ṣe èèwọ̀ fún wa ká wà nínú ayé, ká ní ìrètí ògo, ká wà ní àlàáfíà ara, ká wà kí a ní ọrọ̀ gẹ́gẹ́ bí Ábúráhámù bí ó sì bẹ̀rẹ̀ sí jẹ èrè ìfẹ́ràn Ọlọ́run nígbà tí ó wà láyé. Tí ẹ bá rántí, Ọlọ́run kẹ́ Ábúráhámù, torí ẹ̀ la ṣe ń pè ní bàbá ìgbàgbọ́. Ẹ bá tún rántí pé a tún máa kọrin pé bàbá Ábúráhámù jẹ́ bàbá ìbùkún, ó jẹ́ ènìyàn tí Ọlọ́run bùkún gidigidi. Tí a bá tún kà síwájú sí i, a tún wá rí i pé Ọlọ́run tún bùkún ọmọ rẹ̀ ju òun gangan fúnra rẹ̀ lọ. Èyí tó jẹ́ pé bí ìwọ náà bá jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, tó súnmọ́ Ọlọ́run, tó mọ Ọlọ́run, kò ṣe èèwọ̀ fún ọ, kò dẹ̀ kí ń ṣe ẹ̀ṣẹ̀ láti jẹ́ kí o gbádùn nínú ayé lọ́wọ́lọ́wọ́ tó wà gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara nínú Ọlọ́run, kó lo gbogbo owó ọrọ̀ tó ní nílànà Ọlọ́run, kó o sì tún kú kí o tún jọba pẹ̀lú Jésù. Kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ rárá. Torí ẹ̀ ni a ṣe ń rọ̀ léni pé gbìyànjú láti súnmọ́. A ti rí àwọn tí wọ́n jẹ́ olórin ayé kan tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n jùlọ tí wọ́n ti sá wá sọ́dọ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, torí pé kí ni, kì í ṣe èèwọ̀ fún wọn kán wà nínú ayé, kí á kán di gbajúgbajà, kí ayé mọ̀ wọ́n gẹ́gẹ́ bí olórin, gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ olówó. Àmọ́ tí wọ́n bá lò ní ọ̀nà Ọlọ́run ní ọ̀nà tí ó péye, inú wọn láti lè rí King Sunny Adé nígbà kan rí, olórin ayé tí ó ti ṣe kí ni, tí òun náà ti di pásítọ̀ báyìí. Inú wọn láti lè rí Adéwálé Àyùbá tóun náà ti di olùṣọ́àgùtàn báyìí nínú ìjọ Redeem. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ fún àwọn ilé láti jẹ́ kí wọ́n fààyè wọn fún Jésù. Kò sí nǹkan tó ní ká má mọ̀ wọ́n, kò sí nǹkan tó ní kí á má mọ̀ nípa wọn nígbà tí wọ́n wà ní ayé. Kò sì kí ń ṣe èèwọ̀ náà fún wọn kí wọ́n ṣe kí ni, kí wọ́n lọ ìjọba Ọlọ́run pẹ̀lú ọrọ̀ àti owó àti bí wọ́n ṣe gbajúmọ̀ tó nígbà tí wọ́n wà láyé. Kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Bí ìwọ náà bá wá fẹ́ wà ní irú ipò yìí, gbìyànjú láti súnmọ́ Ọlọ́run, torí pé kí ni, kò sí ìrònúpìwàdà ní ipò sàárè, kò sí ìrònúpìwàdà ní ipò òkú mọ́. Àmọ́ nígbà tó wà láyé, ìgbà náà ló lè súnmọ́ Ọlọ́run. Kì í ṣe ìgbà tó bá wà wà ní orí ibùsùn rẹ tó ti mọ̀ wípé o ò lè yẹ àìsàn yìí mọ́, lọ́lọ́jọ́ bá wá dé, wọn á wá wàásù fún ọ, wàá wá sọ pé o fáyé rẹ fún Jésù. Eléyìí kọ́ là ń sọ.
Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi ò tíì dé. Òun ni à ń sọ, torí ohun tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ ni à ń ṣe àkọsílẹ̀ rẹ̀ fún ọ. Ìwọ ò sì lè ráwọn tó ṣe àkọsílẹ̀ rẹ̀ fún ọ. Àmọ́ tó bá di ní ọjọ́ ìkẹyìn, gbogbo rẹ̀ ni a ó fi hàn ọ́ kedere. Àwọn ìwà èyí tó ti ṣe. Ṣé o mọ Ọlọ́run? Ìwọ tó ń gbìyànjú láti lọ ṣe àgbèrè pẹ̀lú obìnrin olóbìnrin, kó má robìnrin sójú ni wàá lọ ṣe àgbèrè pẹ̀lú ẹ̀. Àfi tó bá ṣàgbèrè pẹ̀lú ẹ̀ kó tó di pé ọkàn rẹ yóò balẹ̀. Ìwọ obìnrin náà tó jẹ́ pé ọkọ ọ̀rẹ́ rẹ ló wù ọ́ láti bá ṣe àgbèrè, àbí ọkùnrin kọkùnrin tó bá ti tọ̀ wá, tó bá ti wá sàkání rẹ, àwọn náà ló fún láyè láti bá ṣe àgbèrè. Ṣó mọ Ọlọ́run? Kì í ṣe àwọn tí wọ́n gbégbá aṣẹ́wó nìkan ni a lè sọ nípa pé wọn mọ Ọlọ́run, bí kò ṣe pé àwọn tán kílèmù wípé àwọn ọmọ Ọlọ́run, tí wọ́n ń pe Ọlọ́run lójú méjèèjì, tí à ń rí nílé, tí à ń rí gẹ́gẹ́ bí akọrin, tá à ń rí gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, tí ẹ̀ṣẹ̀ àgbèrè sì wà ní inú ayé wọn. Ṣé ìwọ náà mọ Ọlọ́run? Mò ń bi gbogbo wa léèrè. Ìwọ tí ó jẹ́ èrè ajé jù ní orí ọjà, ṣó mọ Ọlọ́run? Mò ń bi gbogbo wa ní ẹ̀yẹ ká bèèrè wa, ṣó mọ Ọlọ́run pẹ̀lú ìwà èyí tí ó wà lọ́wọ́ ẹ? Má gbàgbé pé nǹkan tí kú bá ká mọ́ wa lọ́wọ́ náà la máa fi ṣèdájọ́, àti àwọn tí a bá kọ sílẹ̀ fún wa lọ́jọ́ ìdájọ́. Màá rọ̀ yín, màá bẹ̀ yín pé kẹ́ ṣe kí ni, ẹ fàyè fún Jésù, ẹ mọ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run kó náà lè súnmọ́, nítorí pé kí ni, ó fẹ́ràn yín. Ẹ̀ṣẹ̀ òun náà ló mú ìyapa wá láàárín ẹ̀yin àti ẹlẹ́dàá yín, kí ẹ̀ṣẹ̀ má bàa di ènà yín ní ọjọ́ ológo, lọ́jọ́ ilé aláyọ̀ èyí tí à ń sọ̀rọ̀. Kí wá ní Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lẹ́nìí ní ọ̀rọ̀ ìgbẹ̀yìn kí a tó máa lọ? Bàbá mi lọ́run, jọ̀ọ́ fíra rẹ túbọ̀ hàn mí sí i ju tàtẹ̀yìnwá lọ, torí wípé mo fẹ́ mọ̀ ọ́ sí síwájú. Eléyìí ni a fi máa dá dúró lẹ́nìí lórí ètò Ọ̀run Ṣí, èyí tí a ti ń bára wa sọ̀rọ̀ bọ̀ ní àti àárọ̀ pẹ̀lú. A sì wọlé pẹ̀lú Sista Tọ́pẹ́ Àlàbí, òun náà ni a fi máa jáde lórí ètò Ọ̀run Ṣí. Òun náà láti nágbére fúnra wa lẹ́nìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ níjẹ́ kó wá sí ìmúṣẹ ọ, kí ọ̀run kí èyí kí ni, kí ọ̀run kí ó lè ṣí fún ọ. Àdúrà gbogbo wa gbà, ọ̀run á ṣí fún wa bí a bá ṣe ń ṣe kí ni, bí a bá ṣe ń gbìyànjú sí láti mọ Ọlọ́run. Bye for now. I love you all.
Mímọ́ lOlúwa o, áńgẹ́lì wọn mí ké o, àwọn ọ̀run wọn mí ké, ẹgbàágbèje ìràwọ̀ o. Mímọ́ lOlúwa, áńgẹ́lì wọn mí ké o, àwọn ọ̀run wọn mí ké, ẹgbàágbèje ìràwọ̀ o. Àgbààgbà 24, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé o. Àtòkè àtilẹ̀, ṣé ni wọ́n ké tọ̀tọ̀ o. Ta ni yóò gorí òkè Olúwa? Tàbí ta ni yóò dúró níbẹ̀ o? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun o. Mímọ́ l'Olúwa, mímọ́, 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 mímọ́ funfun nẹ́nẹ́ ni o. Kábíyèsí Elédùmarè, ọba mímọ́, ọba ńlá, gbogbo ayé ẹ tẹríba fọ́ba tó dá gbogbo adarí hun, ọba tó ní èémí inú ènìyàn pátá, oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́, àgádágodo ẹ̀mí gbogbo ènìyàn. Olùkọ́gun ọ̀run, àjọsìn Òdùmarè, gbígbínìkì, awo bí àtẹlẹ̀kẹ̀, ọ̀pá tírí kanlẹ̀ ó kọ̀run, mìrìmìrì òjò tí ń jára ó dẹ́yìn. Òòrùn wá wà wá kígbà ó padà bọ̀ sípò, Ọlọ́run tó ṣòṣùpá dalẹ́ tòun tòru, ọba tó ń ṣe ohun gbogbo lásìkò lásìkò. Ọba tó lè fẹ̀yìn ẹni tì, tá ò lè fẹ̀yìn rẹ̀ tì láéláé, àrè ńlá, ọba tẹ́nìkan ò bí tó bímọ kárí gbogbo ayé porogodo, olówó orí gbogbo ayé pátápátá ní ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrù. Oníwà funfun, ọba adákẹ́ṣe hùn tẹ́nìkan ò lè ṣe hùn sí, nínú ògo gangan ló ti ń fọhùn. Ológo tó ju ògo lọ ní kábíyèsí, èmi ò jẹ́ fi ọ́ ṣeré. Àfẹn tó wọ́n fẹ́ gba kwérì lọ́dọ̀ rẹ, mi ò jẹ́ fojú di ọ́, ọba tí ò ṣe é wò lójú wò. Ó tiẹ̀ lè tí, àìlèdíbàjẹ́ ni ọ́, Pín yẹn kí